Karimo has finally scattered social media. In fact, not just social media, Karimo has sent shots, arrows at Wunmi and her mother, who escaped to the United States. She left Wunmi and ran down to the US. Obviously, she cannot stay too long in Nigeria. Maybe she needs to work to maybe fix what they need to fix. Such a corrupt, dirty police officer as Wunmi mother is, she will definitely know that she needs to grease the palms of certain people. Now that donation, maybe it has dwindled a little bit, and don't forget that money in Mohbad's account that Wunmi transferred into, from what we heard, into her mom's account. And when they realized that this could be a little bit kind of compromising, they quickly sent it into the account of the younger sister of Wunmi's mother. But that is not what we want to talk about. What you're about to hear is deep. You will be hearing what you have never heard before. Finally, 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 Karimo has decided to open up. Even though certain people wanted Karimo to shut her mouth, they didn't really want her to expose everything. Some are looking for sort of like, oh, come say it on my own platform. Come and say it. But she said it right in her own platform. She said a lot of things. In fact, she was there till when she needed to go to work. The outburst came. She started saying a lot of things. The things that she said will blow your mind. So here we are now. It is clear that Karimo is aware that Mohbad passed away as a result of the direct and indirect influence of Wunmi. I'm trying to use my word in a kind of a refined way. If I say it exactly how it is, you know what it is. You can drop it in the comment section. Wunmi behind the demise of Mohbad with her mother. Both of them worked hand in hand. This is what Karimo wants us to know. And she made it clear. In fact, she dropped it like bombshell. She said it exactly how we were expecting her to say it. And she said, there is more. And the reason she got upset is because they dug into her past. They said, you too, you are talking. What about your boyfriend in the past that died? This family, there is something in this family that people should be wary of. People should be careful of. A lot of things are wrong with this family. The boyfriend that Karimo had in time past, they said they are going to open it up, that the guy is dead. And Karimo said something that even when this guy was alive and I was married to my husband that I am married to now, do you know that my mom was still going to visit the guy to collect money? Egunje, you know, police officers in Nigeria, roadblock to extort money. That my mom was still going there to extort money based on you dated my daughter before, so you still must pay for the, you know, for the things that my daughter gave to you in time past. What a corrupt mother. Let us listen and we'll be talking more.
Ah, ó dẹ̀ ń wáìn mi, kò ní í dáa fún ẹ. Mo pé kò ṣeré Moscow bísẹ̀, wàláì kò ṣeré Moscow. You say I tell you say I dey okay, ó dẹ̀ ń tẹnumọ́ pé ẹ wo bó bára yín ṣe rí, ẹ wo bójú yín ṣe rí, ẹ wo kinní kan. I say make you shut up, you still dey talk say tọkọ yín bá sọ, wetin my husband tell you? Kúkú ni ẹni saint. Má lọ wá o.
Ah, yes.
Ẹ bá ń pe bàbá sí wá bí ẹ bá ń pe Yèyé Kúdí. Ẹ jẹ́ ká ṣe give away yìí kíákíá kíá.
Polaris Bank.
Mo ń sọ fún gbogbo àgbáyé, mo ní Wùnmí fún àwọn tiẹ̀ information. Wọ́n ní irọ́ ni.
Okay, let me check.
Èmi kẹ̀.
Ṣé tó bá tẹ̀ wá máa fún yàn ní information, ẹni tó ti kú náà máa tún máa fún yàn information ni? No, nonsense, ọ̀rọ̀ òṣì.
I wonder o.
He was my ex-boyfriend.
Kò make sense.
Ex-boyfriend mi ní. Ex-boyfriend mi ní.
Ẹ máa record o, kò kàn mí o, wọ́n ti ń record already, wọ́n ti ń record.
He was my ex-boyfriend. Ẹni tẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ Wúnmi. Wọ́n ti ṣàlàyé bí mo ṣe wà nínú ilé Jordan tí ìyá ẹ̀ gbowó lọ́wọ́ ex-boyfriend mi kó tó kú.
Olórí bàbá, ó yá, olórí bàbá.
Mo wà nílé ọkọ, ìyá ẹ̀ tún gbowó lọ́wọ́ ọkọ tí mo
Bank bank ẹjọ, bank bank first.
Mo wà nílé ọkọ ẹni tí mo ti filẹ̀, ex-boyfriend mi, ìyá ẹ̀ ń gbowó lọ́wọ́ ẹ̀. Wo ẹlẹ́ẹ̀bèrè tó bẹ́ẹ̀. Ẹ máa dígò, wọ́n máa bá.
Lọ mà, ẹ máa pè é lọ.
Ayé ẹ jẹ́
21 14 19
Èmi ló kàn.
48, 21 14 19 71 48, 21 14 19 71 48. Odúnúkàn Títí Alice, 21 14 71 48.
Ok, ẹ confirm ẹ̀ mà, ó ti wọlé.
Ṣé God bless you.
Ẹ̀yin justice for Mohbad, ẹ bí Wùmí pé kí ló ṣe railing ìdílé Mohbad.
Mummy J,
Ẹ bá ń bí
Just Mary, èmi.
Jésù lọ.
wo wàá lọ béèrè tó bẹ́ẹ̀. Á ní ò béèrè tó bẹ́ẹ̀. Ẹ lọ ń dig past mi. Ẹ lọ ń dig past mi. Ẹ lọ síbi tí mo ti ṣe kékeré. Mo wẹ̀, mo yán kọ̀ọ̀kan. Èmi ẹ lọ sí ọjà tí mo ti tọ́ mi dàgbà. Mo wẹ̀ báyìí, mo yán kọ̀ọ̀kan ni. Ọkùnrin tó bá lòun rí pátá mi, tó lòun rí kọ́lọ̀ pátá mi, kó bọ́ta níbi tí mo ti ṣe kékeré mi. Ìyẹn olórí burúkú yìí. Ẹ jọ̀ọ́, ẹ ṣe kíá, mo ní láti bá àwọn kọ̀ọ̀kan sọ̀rọ̀. Wò ó, mo máa fàájà fún ẹ ní alẹ́ ìṣe. Màá fàájà fún ẹ. Tó bá gbé ẹ láàárọ̀ ọ̀la, kó sọ pé ọmọ àlè ni mí. Á fàájà fún ẹ lálẹ́ yìí. Wo lórí burúkú ọmọ yìí.
Oh,
Mummy J,
Bá mi lọ kẹ bá ń record gbogbo ẹ̀ padà. Èmi DNA.
Mummy J, don't let anybody to hurt you. Kò sí nǹkan tó tó ní.
Wùmí Àṣànà Òbó Lẹ́kì Àṣànà, Wùmí Àṣànà, Jùmọ̀kẹ́ Àṣànà, Jùmọ̀kẹ́ ni Wùmí
Just Mary, ẹ kálẹ́ mà.
Ó yá mà, ó yá mà, ó yá, it is mami.
fàṣànà jọ.
Ẹ máa ní
Palmpay, PalmPay.
Jùmọ̀kẹ́ ló fàṣànà jọ.
sùúrù ẹ̀yin tẹ́ wà ń bí, ẹ má máa kánjú bẹ́yẹn, ó yé yín, kó má dà pé owó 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 lèèyàn wà after, ó ti yé yín náà.
Mo ti gbọ́ mà. Bẹ́ẹ̀ ni mà. PalmPay, PalmPay mo ń lò 8171617084.
Wùmí, Jùmọ̀kẹ́ ló fàṣànà jọ. Ìyá ẹ̀ ló fàṣànà jọ. Ó ẹlẹ́bẹ̀rẹ̀ tó bẹ́ẹ̀.
Àárín ọlá lẹ máa rí bẹ́ẹ̀. PalmPay, 8171617084.
DNA.
Àárín ọlá, PalmPay.
Ẹ bá ń sin record ẹ̀kẹ́sẹ̀ jẹ̀ sí mi.
8171617084. PalmPay, àárín ọlá lẹ máa rí bẹ́ẹ̀. 8171617084.
Went to dig my ex-boyfriend tó ti kú, ex-boyfriend mi tó kú last year, tíyàwó mi ní kí n tọ́jú
PalmPay, àárín ọlá lẹ máa rí bẹ́ẹ̀. 81 71 61
Ẹ ní sùúrù,
ní owó tí mo jẹ
70 84.
mo like yín, ó ti wọlé.
tó kú last year yẹn lẹ wá lọ
Mo like yín.
Okay.
drag.
Ẹ ṣé, God bless you.
Ẹ ṣé mà.
Ìyàwó mi, epo Taofik máa bí ẹ, omi ẹ máa bí ẹ.
Mummy J, ẹ ṣé mà o, ẹ ṣé mà.
Inú ń bí wọn lọ́wọ́ báyìí.
Àdàbí tó bá jẹ́kù ẹ̀ tó mọ omi ẹ̀ tó wá ń jẹ́ kó máa drag òkú ọ̀run, epo ẹ máa bí ẹ, omi ẹ máa bí ẹ. Ìyá Wùnmí Jùmọ̀kẹ́, epo Taofik máa bí ẹ, omi Taofik máa bí ẹ, owó ẹ máa bí ẹ. Àdàbí tó bá jẹ tó bá mu, ṣùgbọ́n mọ̀ pé ó ti kú, ó jẹ́ kó máa drag ẹni tó ti kú. Tí tó kú o, ẹ máa lọ mọ́tò wo lọ sí tòkọ, ẹ wá lọ béèrè kékeré mi, ẹ lọ béèrè kékeré mi bẹ́ẹ̀, wọ́n á sọ fún yín pé mo wẹ̀, mo yán kọ̀ọ̀kan. Wọ́n á sọ fún yín pé mo wẹ̀, mo yán kọ̀ọ̀kan. Ó yẹ ṣe fún àwọn méjì yìí.
Ó ti máa ń sọ o, ó ti máa ń sọ o.
Wunmi team nìyẹn, àwọn tẹ́mì, they are dragging you now, àwọn olórí burúkú, àwọn olófo.
Wọ́n tó máa ní màmá òun pọ̀ pọ̀lọpọ̀ pé òun fẹ́ màmá òun ní pé òun fẹ́ máa rí gbà, òun ò lè fẹ́ máa rí gbà yẹn. Ó ti máa ń sọ.
Ó yá, ẹ tètè ṣe, a fẹ́ lọ, àwa náà fẹ́ lọ wo, a fẹ́ lọ wo record, ó yẹ dáhùn.
Alẹ́ tó ń
Ẹ̀rọ kéèyàn fún ọ̀pọ̀lọpọ̀ kó tó máa bùgá, ó máa ń ṣe bí olórí burúkú ni o. Ah, ọ̀nà ó dẹ̀ dùn mí gan ṣá. Ó máa ń ṣe bí olórí burúkú.
Alẹ́ tó ń sọ̀rọ̀.
A ní mo mú ọ̀rẹ́ mi lọ sọ, àná sọ pé ó dẹ̀ mú fóònù ẹ lọ, ó dẹ̀ pọ̀ rẹ̀.
User ló lorúkọ ẹ̀, user ni ilé tó ń sọ̀rọ̀ yìí.
Àbọ̀ òye kan tó ń rí ṣá. Ọ̀rẹ́ mi wojú mi báyìí ká ní mo la já sí i. Mo ní ayé lè ti ta o.
Ẹ jẹ́ káwa náà máa gbọ́ wọn, wọ́n ń gbọ́ wọn, jẹ́ káwa náà
Ẹ jọ, kí lẹ wá ṣe gangan, kí ló ṣẹlẹ̀?
Ẹ wọ́n ti mọ̀ pé àǹtí òfò lẹ́ máa ṣe ogún.
Aṣẹ́wó gbọ́.
Ṣọ́bì ẹ má worry sẹ́.
Oya heart, I dey hear you jare.
Okay, thank you very much for the audience. I want to say you're doing a good job, and I want you to know that whatever you're doing, you're doing for the future of your kids. Let no one push you to the wall. You understand? You stand for the truth, stand for justice, stand for truth, because you have a legacy, your kids. And no one is going to love your kids the way you love them when you're no more.
I just want to tell you that I love your new way, your new path of life. You embrace peace. You understand? Peace is the most is a peaceful thing somebody need in life. The Bible says, follow peace with all men, and you understand? And the peace of the Lord will be with you and your household. As you have followed peace, peace will never depart away from your house. You understand?
Àná ọmọ kú lẹ́nu. Ta ni o mọ̀ pàjẹ́ àná ló pọ̀ ọmọ jẹ? Àjẹ́ àná ló pọ̀ ọmọ jẹ. So mo bẹ̀ bàbá ní ìjọ́ wo mo jáde tí mo bẹ̀ bàbá náà? Ó dà pé Sunday ni mo bẹ̀ bàbá. Sunday ni mo bẹ̀ bàbá àbí? Ṣé Sunday ni?
Saturday.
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 Saturday ni mo bẹ̀ bàbá. So mo mọ̀ bẹ́ẹ̀ náà. So it is expected. Ẹ try harder. Try harder. Wọ́n máa ń pòwe kan, wọ́n ní akèrègbè ló máa ń júwe ibi tó máa fòun kọ́ nínú ilé. Akèrègbè ló máa ń júwe ibi tó máa fòun kọ́ lára ilé. Akèrègbè ló máa ń júwe ibi tó máa fòun kọ́ nínú ilé. Bí n tiẹ̀ sọ̀rọ̀ tí mo rọra ń wò, ṣèbẹ́yìn náà ti rí irú èèyàn tí Wùnmí àti ìyá ẹ̀ jẹ́. So bí ìyẹn ṣe jẹ́ nìyẹn. But you know what? We move. We move. Tẹ̀rù pé kankan tó tiẹ̀ ṣe kinní kan ni wọ́n dẹ̀ wá ń pa ẹ̀, wọ́n dẹ̀ wó bí ẹrú ọlọ́bì. We move, oh. We move. Ah, we move. We move o. Gbogbo yẹn àmọ́ ni kò má rẹran. Àmọ́ ni kò má rẹran. Ṣé yẹn ni ikú tó pa Mohbad ni? Ẹ ẹ̀yin èèyàn. Ẹ my people, ṣé gbogbo ariwo yẹn ló pa Mohbad ni? Kọ́ ló pa Mohbad ni? It is well.
Wọn láti ọjọ́ tí wọ́n ti ń a máa kọrin yìí fún wọn títí títí tá fi ṣẹlẹ̀ fún wọn ni. But the fact that you have choose the path of truth, káì, ọ̀run á yẹ̀yẹ́ wọn.
Àmín, àmín.
Ọ̀run á yẹ̀yẹ́ wọn sẹ̀.
Àmín.
Ọ̀run á expose wọn, gbogbo ìkà tí wọ́n ti ṣe sí yín, torí gbogbo wa láwọn siblings, a mọ̀ pé when they want family want to deal with you, they will do it even than outsiders.
Àmín.
So we understand it. But gbogbo wọn tí wọ́n push wọn kọ́ máa sọ̀rọ̀ evil against your life, your family, ah, Farasale náà máa tẹ̀lé wọn o. Orin tá a fi ń sin àwọn òkú ní ìjọ mímọ́ òun la máa fi sìn wọ́n lọ.
Àmín. Àmín sà.
Farasale alali kìrìàkìtò alali, agbára Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́, sister wa, please be strong.
Àmín Jésù.
Àmín.
So it is obvious that they don't want Wunmi sister Karimo to say anything. They are afraid, they are worried, they know that whatever it is that she's privy to, that's to let you know that Team Wunmi, Wunmi's family and whoever, they know that Wunmi is guilty. She's guilty of all that you can ever think of. She's indirectly and directly guilty. She's guilty. So they don't want Karimo to talk. They believe that if Karimo is open her mouth to speak, this might stoke up the fire of justice for Mohbad, and Wunmi will have no option. You know, when push comes to shove, there is no way that whoever they must have contracted or paid or bribed or whoever it is that is supposed to get justice for Mohbad. I'm talking about the security agents, enforcement agents, and all of that. They know that when it gets to that point, there is no way out again. There is no way out again. It shows that justice must be served and it must be gotten. At that point, Wunmi will be irrelevant. That's the truth of it. Even as it is right now, the more this case, this issue keeps coming to light, the more Wunmi will have to pay with her body or find money, because the pressure will be on her mother. They will call her mom and say, hey, look, the matter don't reach like this. So what next? This is how police officers do. The mother of Wunmi knows that this is what they do. If you ever, ever, ever connect to a corrupt police officer, you will regret it. I mean, a police officer will see the truth. Because someone has given them money, they will kick you out and dance to the tune of that person. After a while, it's more like a rental. You've paid your rent. Maybe in the next 1 month or 2 months or 3 months, what you have paid has expired. The next thing, the police officer will call you, the same person that got kicked out the other day, the same person that injustice was meted upon. They will call you and say, hey, that's your case, and come to my office. Let us revisit it because I'm thinking. It means they want money. They know once you come, they will ask you to give them money. Then they will invite the other person and say, I think this guy has made a lot of money now. Let him come and pay us because we will use our office to arrest him and he will have to pay. That's how the police operate. A police officer will tell you, go and look for something. Go and look for something to rope this person so that we will deal with that person. But pay me this amount of money. That's how they roll. Very corrupt, terrible people. Majority of them, very terrible. That's the group that Wunmi's mother belongs to. And now that she's not active in the Nigerian police, they still need their money. They still need money. They still need her to send them some dollars. They still need her to send money. Wunmi needs to spend money. So it's becoming a load, a burden. It's becoming a burden. With this one that Karimo is saying now, pointing out things that some of us saw and we've talked about, such as the railings in Mohbad's house that got broken and they had to quickly repair it. That railing, the metal railing, that one was where they had that terrible fight again. In fact, if you listen to what Prime Boy said, you'll be seeing it at the end of this video if you have not seen it. He said a lot. He said, I tried my best to stop the fight between Wunmi and Mohbad. But since Mohbad kicked me out saying I'm not supporting him, I mean, I just felt like maybe if this fight becomes too tough, Mohbad, maybe he will injure Wunmi out there and people will record it. So better you guys get home and iron your things out. When they got home, Wunmi ironed Mohbad out to show that she has been on the street. Spiritually, physically, she has the tools to fight, to attack. Yes. Well, Karimo said if Wunmi or her mom wants to challenge what she's saying, they should come out. And like I said, the reason why she came out to talk again is because they are dug into her past and they brought a little bit of mysterious things out. And she said, I have no business with that. That is my ex. Passed away. If you guys want to now say the same way Mohbad passed away is the same way my ex passed away, you guys must show proof of it. But what I know is that Wunmi should come out and swear that she did not fight Mohbad, that they fought brute. I mean, that report that the police gave that there was a lot of blood, it is true, but not from the show. Not from the show.
Not from the show. Unfortunately, Mohbad's father did not record what he saw. That is why this is happening. And she also said that, Wunmi, you stole Mohbad's phone. Mohbad had some couple of phones. The ones that they dropped off at the police station is different from that particular one that contains Major. That one was with Mohbad's mother. Wunmi went there and stole the phone and brought it and destroyed it. They wiped it out. This is coming from Karimo. Even Mohbad's money, when he was alive, Wunmi somehow manipulated Mohbad. Borrow my mom this money, loan, lend. A lot of money disappeared apart from the ones that they stole. Unfortunately, we cannot say that Mohbad was not stupid, or maybe he was under a spell. We don't know which one, because Mohbad sort of respected Wunmi's family much more than his own family, more than his own father. How can you open an account in Wunmi's name and all your money got transferred? And they are not settled with that alone. Maybe Mohbad had a copy of the app on his own phone too, sort of. But let us look at it. Let us look at it. How can you open an account in Wunmi's name? Are you a fraudster? Mohbad is not a fraudster. So why are you opening an account in someone else's name as if you don't want it to be tracked to you? And she will now transfer money. Immediately Mohbad, RIP. Wunmi transferred all the money. They moved money, everything out of Mohbad's account and left some few stipends there. You know, they just left some amount of money. You know, there is a limit to how much you can transfer every day, depending on the cap on your account. So they were moving the money into several accounts. One of the accounts, the major account that we heard from Karimo, is Wunmi's mother, younger sister. They said they moved the money into that account to hide it there. And Mohbad's mother is there, a foolish woman, so stupid. Say, my husband now, when my husband now left me, my husband now, I now left my husband, talking trash. Talking trash. So terrible. So, so terrible. Mohbad is gone. But what lesson or lessons have you learned?